Wòlíì Tibetan mà ti tú àṣírí ńlá kan o. Kí ni àṣírí tí wọ́n tú nípa former Ọọ̀ni of Ife, Ọba Òkúnọlá Síjúadé? Kí ni wọ́n sọ nípa Ọọ̀ni of Ife yìí àti ọ̀rẹ́ wọn nígbà yẹn, former Ọọ̀ni of Ife yìí? Kí ni wọ́n sọ nípa MC Olúọmọ? Kí ni wọ́n sọ nípa Ọọ̀ni of Ife tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ wo àwọn ọ̀rọ̀ yẹn ní agbára o. Àwọn wo ni wọ́n náà ń gbóúnjẹ fáwọn Boko Haram? Àwọn nǹkan wo ni wọ́n sọ nípa Natasha àti Akpabio? Ṣe rántí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Natasha àti Akpabio lórí ọ̀rọ̀ yùnkẹ́yùnkẹ́, lórí ọ̀rọ̀ assault? Báwo ló ṣe jẹ́ gangan? Ẹ wo kàn bẹnu fọ́nrán yìí o. Wòlíì Tibetan ló tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ẹ wá gbóhùn tó sọ.
Lẹ́ni mo láti rí pé tálíkà gbúdọ̀ tó kúrò láyé. Ta ló ní báwo ni jẹ́ ẹ̀fẹ́ báwo ni? Oh God. Níbo la Àjàyí Crowther ti rí? Lẹ́ni mo láti tó wá rí gbèdá tó kọ́ ọ̀lẹ̀ pé a ó gbà lọ́wọ́ aláìní fẹ́ni tó ní. Ṣẹ́nu Ọlọ́run ni àbẹ́nu Jésù àbí níbo nìyẹn ti wá? A mà ti gbé.
Ṣé wọ́n ṣì tú ni?
Ẹ sà.
Ṣé wọ́n ṣì Bíbélì tú?
Ogun tó jà wá pọ̀. Ogun jà wá o. Lọ́dọ̀ King James o, gbogbo ẹ̀ ogun jà wá. Òun ló tì wá dọ̀rọ̀ gbọ́mọgbọ́mọ. Òǹdó torí yẹn wọ́n ṣe gbọ́mọgbọ́mọ tọ̀rọ̀. Tó ń bá lọ Mẹ́kà. Kí ọ̀rọ̀ gbọ́mọgbọ́mọ tó wá di mẹ́ta kọ́bọ̀ yìí. Àtàwọn Evans. Ìkálẹ̀ àti Òǹdó kiri pọ̀ tẹ́lẹ̀ o. Ẹ́ wọ́n tí wọ́n bá ti fojú kọ́ kankan lé ẹ báyìí. Wọ́n ti gbọ́ṣẹ́ lé ẹ lórí wa máa wò kúra. Ṣé rí tẹ́ ẹ bá fẹ́ òtítọ́?
Ó tọ́ ni.
But I will tell you. Torí ó ń bèrè sí pé kí ló sọ wá dèrò ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Mo láti sọ fún ẹ. Mo láti sọ fún ẹ.
Wọ́n fẹ́ yọ wàhálà pọ̀ ìwọ́n níbi union NURTW àwọn aláṣẹ.
Then tó bá wo àwọn tó ń gbowó ọkọ̀, gbowó ilẹ̀ yìí. Aláàfin tó kú tẹ́lẹ̀, agbowó òde ni o. Àgbà lọ́wọ́ mẹ́rin lọ́wọ́ record ẹ̀. Ìdí mọ́tò náà ti mú un. Ó lè báyàn sókè kéèyàn gbẹ kí Cecilia àti Franklin.
Ṣùgbọ́n ó kàwé.
Kí ló wá?
Ó kàwé, wọn ló kàwé dáadáa.
Ẹ bọ́kàn kàwé lọ́wọ́ record ẹ̀ náà, ṣé mo fẹ́ parọ́ fún ẹ ni? Ó ṣiṣẹ́ ní mọ́tò kìíní, mọ́tò kìíní náà. Then àwọn Ọọ̀ni of Ifẹ̀ tó kú, the other one, tí ọjọ́ tó jáde ní pẹ̀bí tó pa ọ̀rẹ́ ẹ̀, tí ó sọ application ní pẹ̀bí fún ọ̀rẹ́ ẹ̀ tó jọ wá láti London, tó ń sọ òyìnbó Gẹ̀ẹ́sì tí ó lọ, ó pọ̀ ọ̀rẹ́ ẹ̀ náà. Ìyẹn ló tó ṣe ilé ìtàn tó fi bẹ̀lẹ́ lọ́jọ́ mẹ́ta yìí. Ẹni kí ló dé tó fi wá ọba ọba ọba, kí lọ́ba ń ṣe? Ọ̀lẹ́ ìlú ló ń jọba. Ìnagijẹ ṣé ìwé téèyàn bá ní nǹkan ṣe kí èèyàn wá fi irú èmi jọba ń sìn, èmi má bàálù yẹn jẹ́ má ti yàdá tí wọ́n lára kó lọ sóko kó lọ ṣe gbogbo àtàlẹ̀.
Ẹni ọ̀lẹ ìlú ló ń
ló ń jọba. Wọ́n rú Ọ̀ọ̀ni tó wà bẹ̀yìn sí, kí ló ń ṣe lọ́kàn káàkiri? Wọ́n fẹ́ lọ́ọ̀ṣì ẹ̀rọ ata á lọ ọbẹ̀, wọ́n fẹ́ ṣe kínní, ó jẹ́ àpọ̀pá káàkiri. Wọ́n pọ́n owó òlúlé lọ́wọ́, owó tó jí l'Ondo State àti tó jí Lagos State, gbogbo ẹ̀ wọ́n ló ní resort kọ́ wá ìkíní ṣe rí. It's okay, ẹ jẹ́ ká fi ilẹ̀. Ó lè pè mí sọ́ba kí n jẹ́ o, àìrọ̀ o, ọ̀nà kò dé sí àwọn ọmọ mi.
Tí kíní bá mú yín kọ́, wọ́n ní kíní máa mú yàn.
Ìwọ ni kíní máa mú, kò lè jẹ́rìí kò tẹ́ mi sọ.
Ifá bá mú yín.
Ẹ fi ifá tẹ̀ tí ifá ṣe sẹ́tù tó bá fún ifá ní euro àmú ẹ. Mo lè dájú ifá sọ́dọ̀ ifá mú ẹ. Wọ́n á lọ pé bàbá Wọ́n á lọ pé bàbá wa ndé wá fún ẹ tí it's okay.
Kémi lọ jẹ́.
Ṣé nígbà tí wọ́n ní ìdí ẹ̀ lọ́yọ̀ọ́, wọ́n lọ bá bàbá wa ndé, wọ́n mú wá. Wọ́n wá mú CAC wá di Muslim ní
CAC member ní Canada.
Ní Manitoba. Ó padà wá di Alhaji Hakeem ní Lọ́yọ̀ọ́.
lọ́yọ̀ọ́.
Lẹ́ni ìyàwó ẹ̀kẹ́ yọwọ́ jáde nínú àpótí bí ó ní Ọ̀yọ́ for Christ.
Wow, ó contradict ara wọn.
Ó lè jì ibi tí ọ̀lẹ́ gbé wa dé nìyẹn.
Bàbá.
Ọ̀lẹ́ Yorùbá.
Ẹ ṣeun. Ẹ láwọn ìgbà díẹ̀ sẹ́yìn báyìí, we found out that there were a lot of kata here and there in the House of Assembly concerning Senator Akpabio and Senator Natasha.
Okay.
So, sir, please, is there anything God has to tell us about this?
What can God tell you about Akpabio? Akpabio has been a perpetual thief. He's Not active dodger.
Perpetual thief?
Lára àwọn ìṣòro Nàìjíríà ní Akpabio. Ah, wọ́n question tó ń kí ló ń pa kéèké yìí? Ó bẹ̀rẹ̀ sí polish, kí ló polish?
No.
Ẹ rántí ìgbà tó ń lọ jálé ẹ̀ nígbà tó ń ṣe governor tó ń rówó kọ́ńbẹ̀. Ẹ kí ni record Akpabio tó fi wá lọ́kàn balẹ̀ pé ṣe tún Nàìjíríà? Ohun kan tó ṣe ní NDDC tó ní kílẹ̀dì ẹ̀ máa parọ́ mọ́ àwọn èèyàn ṣe everything. Báwo ni ọ̀rọ̀ ẹ ṣe jẹ́ obìnrin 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 obìnrin? Ṣe bí obìnrin náà, obìnrin pọ̀ lọ́dọ̀ wa ń bí báyìí. Wọ́n ti sọ mímọ́ obìnrin kan rí ni?
No.
Wọ́n fọ obìnrin ṣépè, ó lè kú torí obìnrin. Ó parọ́ jù. Akpabio ó parọ́ ju nǹkan tó wà lábẹ́ obìnrin.
Ha.
Àpótí Natasha, àbí kí ló pé?
Yes, Àpótí Natasha.
Ó bá tiẹ̀ jẹ́ sórí ẹ, ó lè ló mẹsẹ̀, ó lè tọ̀ ní àbàtà.
You are Àbàtà.
Báwo náà ṣe pàdé ìyàwó ìyá Nàpótì ní Russia? Kí náà ṣe débẹ̀ kó wá di ọmọ Kogi?
Ha.
Gbogbo ẹ̀ ló jọra wọn, tékèkéke tágẹ́, gbogbo ẹ̀ ló jọra wọn. Ta ló fẹ́? Ó lẹ́nìkan bá òun sùn lẹ́yìn, ó ló ti bá òun fún, ó ní nǹkan tó fẹ́ lọ sọ fọlọ́pàá yìí, tọ́lọ́pàá bá gbọ́ lẹ́nu máa yìnbọn sókè ni. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ó ní láti ìgbà tó ti ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá, this is making about 42 times tọ́gà ti rape òun. Ṣé a tún lè pè é ní rape, àbí ká lọ sí Ìkẹjà, ká lọ gba wedding certificate fún un? Kì í ṣe rape mọ́ náà, 42 times.
Ó lẹ̀ ní rape ni.
Ó yẹ ká tún béèrè pé ṣé ẹ ṣẹ́yún láàrin ẹ̀ lẹ́yìn tó ti gba 10 10 10 10,000 dollar náà, ẹni tó bá fẹ́rẹ̀ ọ̀gá ẹ̀, ẹni tó ń tẹ̀ báyìí lẹ́gbẹ̀ẹ́ títì ẹ̀wọ̀n bíi inú.
Bàbá, láìpẹ́ yìí ní gbajúgbajà olórin fújì kan ṣe àìfọ̀rọ̀wérọ̀, Alhaji Wasiu Ayinde, ibi sọ pé ọmọ Sẹ̀lẹ̀ gidi lòun, kódà òun kọ́ ṣọ́ọ̀ṣì fún ìjọ Sẹ̀lẹ̀ kan. Ṣé ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọmọ, ṣé gẹ́gẹ́ bí ọmọ ìjọ yín?
Celestia ò lọ́mọ wọ kí níbo ni Wàsíù ti tún rí tiẹ̀? Owó òwèrè òkè tán lọ́rọ̀ ẹ̀. Àwọn máa ń dàbí Wàsíù, dàbí atarodo ni ṣẹpẹ́ kò sí bẹ́ẹ̀ yọ̀ǹ ṣe lè ṣe bẹ̀ tí ò ní bèrè ata ní ọ̀rọ̀ Wàsíù. Bó tiẹ̀ tún lòun pẹ̀lú àwọn aláyélála ẹ̀fílẹ̀, Ọlọ́run máa dáàbò bo alẹ́jọ́ tàbá dọ̀hùn. Yes, Sẹ̀lẹ̀ ò bímọ. Ó dàbí ẹni tó lòun give his life to Christ. Ah, báwo ló ṣe lè give life ẹ̀ to Christ? Christ ló give life ẹ̀ fún wa. Àwọn ọ̀rọ̀ òyìnbó wọ̀nyí ò correct. Kóńdó lòun give life ẹ̀ to Christ. Ah, Òǹdó lọ́hùn lọ́hùn tẹ̀lé ń gba life ajá ní every 10 10 minutes. Kò sóńdó tí òjò ajá rí lé wọn. Wọ́n bá lọ sí Amẹ́ríkà tó dé, wọ́n rí wọ́n
Ṣé Ondo ta àbí gbogbo Ondo generally?
Gbogbo Oǹdó generally wọ́n Bájá bá rí wọn máa gbó dé kalẹ̀.
Mọ́kàlẹ̀ náà.
Bájá bá rí wọn, àwọn tó ń ṣe fídíò wọn, gbogbo wọn ti bá jájẹ.
Mi jẹ́rí sà.
Mi ò dárúkọ ẹ, ò dárúkọ tẹ́mi sọ. Ẹ ṣe.
Ṣé lóòótọ́ ni ó jẹ́ ọmọ ìjọ Sẹ̀lẹ̀ yẹn, Alhaji Wasiu Ayinde?
Celestia ò lọ́mọ. Ṣebí Genesis Délé Ògúnlé, Marcus ọmọ Tibetan, then George Akinde. Sẹ̀lẹ̀ ò bímọ. Anybody dey claim Sẹ̀lẹ̀, anybody dey claim Sẹ̀lẹ̀, wọ́n lè máa kọ́ Sẹ̀lẹ̀ lọ. Ṣebí wọ́n fi ń powó náà ni. Ṣé mo ti rí Ìjẹ̀bú kan tó wá láti Ìjẹ̀bú Òde? Ó ti kú sí, ó ti kúkú yà ó. Ó ní church pẹ̀lú ara business òun.
Kí lè ròyìn lórí gbogbo èyí tí bàbá yìí sọ nípa àwọn kábíyèsí tí wọ́n mẹ́nuba, àwọn olóṣèlú àti MC Olúọmọ àti Ọọ̀ni of Ifẹ̀ àti ọ̀rọ̀ Boko Haram nílẹ̀ Nàìjíríà? Ṣe pé bàbá yìí kò ń fi bẹ́ẹ̀ ṣaláì má sọ̀rọ̀ nípa ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, bóyá láti wá ọ̀nà àbáyọ ni o, àbí láti mọ àwọn tó ń ṣe ohun tí ò dáa tó sì yẹ kí àwọn èèyàn mọ̀ sí, káwọn náà kan sì yíwà padà. Wòlíì Tíbẹ̀tán láti fọ̀rọ̀ lẹ̀ yìí o. Wọ́n ti sọ gbogbo ohun tí wọ́n mọ̀ nípa àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa wọn. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn ẹ? Ṣé gbogbo ìtàn sọ náà lẹ gbàgbọ́ bẹ́ẹ̀? Ṣé bó ṣe rí gan náà nìyẹn? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.